Alálẹ̀ Ifọ̀ kíkọrin. Because ìlú tí wọ́n ti bí mi, Ifọ̀ ni. Ọjọ́ kan, àfáà mi wá ní, "Ìwọ ọmọ yìí, ṣé ìdìbò orin ló fẹ́ kọ ṣá? Ní, má kọrin o, tó fẹ́ dáwọ́ lé yẹn ò ní lè ṣe o." Ah, mo ní kí ló dé sà? Wọ́n ní kí n lọ béèrè ta ló kọrin Ifọ̀ tó ṣoríire rí. Gbogbo àwọn tó kùtà tó ń kọrin, wọ́n máa ń kọrin wọn ní ìlànà jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́, but èmi kò sórin tí mi kì í gbọ́. Àwọn tẹ̀mí máa ń gbọ́ yẹn máa ń gbọ́ fújì gan, máa wá yí kúrò ní oní Islam lórí fújì, máa yí sí Islam.
Ẹ yí sí Islam.
Tágbó bá ti dọ̀ nígbà ní Pasuma kọrin kan ó ní Mr Pasomi wonder o.
Ẹdìgẹ̀.
Alábàgíbàgì ètò o.
Ẹdìgẹ̀.
Kí bàbá rà o.
Ẹdìgẹ̀.
Tí bá ti wá dágbò tá a ti wá ń play ẹ̀kọ́ ni Allahumma ya Rabbi o sọ̀lẹ̀ alamu. Àwọn mọ́mì mi wọ́n lọ sí Èkó lọ́dún yẹn, wọ́n wá ra mic bọ̀ wá fún mi, sure mic báyìí, pé wọ́n fi promote pé kí n máa fi ẹni tí mo gba irinṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní Ifọ̀ lọ́dún yẹn lọ́hùn, wọ́n wá fẹ́ set fún olórin kan nínú olórin Islam nílùú Ifọ̀ yẹn náà. Ẹni náà wọ́n gbọ́ mi ń sọ yìí. So èmi wá lọ síbẹ̀, alọ́wòrán wọ́n ṣe wọ́n set, wọ́n tẹ̀sí wọn, ah, wọ́n sáré lọlé, mo lọ gbé mic tí wọ́n mìíràn fún mi pé kí n gbé fún wọn kán lè lò kán kí ni iṣẹ́ yẹn tún. So ibi tí ẹnjìnà ti ń fọwọ́ set irinṣẹ́ tó ti ń wáyà méjì bá lọ bíjì mọ́ra wọn, bí iná ṣe kú nìyẹn. Ẹ̀kan nú àwọn boys àlàáfáà lórí nìyẹn ló bá ẹ wọ ẹsùn ẹ̀yìn, ẹsùn ẹ̀yìn, ẹ̀yin lẹ àmọ́ tẹ́ fi kan irinṣẹ́ òun, ẹ̀yin lẹ jẹ́ kí irinṣẹ́ òun lànà, ẹ̀yin ní kíní kan. Ah, níwọ̀ lọ láṣẹ fi pàdé mi lábẹ́òkúta lọ́jọ́ kan ní sáìdì ìsàlẹ̀ gbé yẹn, wọ́n kàn rí mi ní, "Ah, àbọ̀pẹ́, báwo ni iṣẹ́ òun?" Ní, "Ah, àdúgbò sà, lọ́wọ́ orin kan kí n bẹ́ẹ̀ ṣe, lọ́wọ́ nǹkan kan kan kí n kan bẹ́ẹ̀ ṣe, kí n fi assist ẹ, Ọlọ́run abẹ́, Ọlọ́run àgbà." Wọ́n ní ẹ sà, ọjọ́ yẹn jẹ́jẹ́ ọ Thursday, inú mọ́tò mo ti ń ronú tí mo fi délé, ah, Ṣẹ̀fíù, ah, wọ́n ní kí lọ kọ́, kí ni mo lè kọ́ o? Mo kò sáré ra big note ni. Mo ní, ah, Ṣẹ̀fíù Àlàó, ó máa ń pọ̀ ọ̀fọ̀ gan, ọ̀fọ̀ pọ̀ jù. Ní ṣe ni pé jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní kéwú. Mo kàn máa di bàbá ìmọ̀ọ́mù wa ni Alfa Òdodo. Àṣìṣe yẹn ní studio, àti máa ṣiṣẹ́, àjọ ń gbé back to back, tí n bá kọ òun náà kọ. Nígbà parí iṣẹ́, mo ti ń sọ fáwọn èèyàn kiri pé, ah, àṣọ ń bọ̀ pẹ̀lú bàbá Ọpẹ́, a ti ṣe wash out tí mo ti ń sẹ́ǹsì àwọn èèyàn. Bọ́n ṣe release iṣẹ́ nìyẹn o, ẹ sà. Wọ́n ṣe yọ ohùn mi kó nu orin nìyẹn o.
Ẹ́?
Wọ́n yọ ohùn mi o completely, wọ́n yọ báyìí nínú odidi album tí mo ṣe, Èkó for Show promotion, Èkó for Show promoter, ó dẹ̀ yọ ohùn mi báyìí gbì.
Káyé má lo mí, wọ́n gbà mí ò ṣọ̀lẹ lẹ́nu iṣẹ́ mi, mò ń gbìyànjú fàdúrà kan ìyọnu ẹ ló kù ọlọ́lá falọ́rá. Bàbá Ọpẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí sà.
Ẹ kúrò tó sà.
Ní àwọn èèyàn ti máa ń gbọ́ṣẹ́ yín tipẹ́tipẹ́ gan. Báwo ni Bàbá Ọpẹ́ ṣe dolórin mùsùlùmí?
Bàbá Ọpẹ́ dolórin mùsùlùmí láti ilé kéwú. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́. Ó tẹ̀ jẹ́ pé ìgbà tí mo wà nílé kéwú, àníyàn bàbá tó bí mi kì í ṣe pé kí n lọ kéwú kí n lè kọrin. Àníyàn ni pé kí n kéwú kí n dàáfà, because bàbá tó bí mi fẹ́ràn àwọn àfà. Àmọ́ nílé kéwú, èmi ti ń tó máa ní ká lọ, tó máa ń kọ́ wa níṣẹ́, a ní subject kan tá à ń pè ní mahfuzot.
Mahfuzot.
Mahfuzot, ìyẹn ń ṣe pẹ̀lú orin, àwọn àkọsórí orin, máa ń tètè ń grab yẹn gan. Bẹ́ẹ̀ la fámi tí mo pè ọmọ yìí, ṣé kìí ṣe pé bóyá orin ló fẹ́ kọ gan? Àfáà mi ọmọ ńlá àtàwọn náà wá ta tó bá ń mọ̀ díẹ̀díẹ̀, wọ́n máa ń fún wa láǹfààní láti lọ kọ́ àwọn classes kọ̀ọ̀kan tó jẹ́ àwọn tí wọ́n lò sáwà. Tí n bá ti débẹ̀, mi kì í kọ́ wọn nìkan ju n tó ní ṣe pẹ̀lú orin lọ. Ọjọ́ kan, àfáà mi wá ní, "Ìwọ ọmọ yìí, ṣé kìí ṣe pé orin ló fẹ́ kọ ṣá?" Ṣe ibẹ̀ yẹn ni mo ti ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Kì í ṣe bẹ́ẹ̀ kọ́ ẹ tẹ̀lé olórin kankan?
Irọ́, mi ń tẹ̀lé lórin kankan. Mi ń tẹ̀lé lórin kankan rárá. Mo ń sọ bí i 1996, 1995, 96 ṣá. Mo ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀.
Ẹ ìgbà wo lẹ wá gbé record àkọ́kọ́ jáde?
Ṣé rí record àkọ́kọ́ yẹn náà, 1998 ni. Ó tẹ̀lé pé ìgbà tó fẹ́ kọrin yẹn náà, àwọn èèyàn pè mí pé kí n má kọ o. Wọ́n ní kí n má kọrin.
Kí ló dé?
Wọ́n ní alálẹ̀ Ifọ̀ kí kọrin. Because ìlú tí wọ́n ti bí mi, Ifọ̀ ni. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé ìlú abí mi ò ṣe é parọ́, Ifọ̀ lábí mi wò mí dàgbà o. Ìlú ọlá olókìkí ni, ayé máa fẹnu bá wa jẹ́ ọmọ fọ kákìí sára wa.
Káfara mọ́ra kásìmí ọ̀tẹ̀ káwọn ògo wa ó lè bùyọ. Ọmọ
Wa kì í ṣolè o, alásọ̀bàjẹ́.
ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin A ní ní oyè nùsì wọn kì í ṣọmọ fọ o, àwọn àtọ̀húnrìn wa ni wọ́n fẹ́ bà fọ̀ wá
jẹ́. Wọ́n ní alálẹ̀ ẹ̀fọ́ kì í kọrin.
Wọ́n alálẹ̀ ẹ̀fọ́ ní kí n má kọrin pé alálẹ̀ ẹ̀fọ́ kì í kọrin. Àgbàlagbà lẹ́ni tó pè mí, ó ní má kọrin o, tó fẹ́ dáwọ́lé yẹn ò ní lè ṣe o. Mo ní kí ló dé sà? Ní alálẹ̀ ẹ̀fọ́ kì í kọrin. Mo ní alálẹ̀ ẹ̀fọ́.
Ifọ̀ ńbẹ̀ yẹn, Ifọ̀ lọ́nà Èkó.
lọ́nà Mo wá ní kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀? Wọ́n ní kí n lọ béèrè ta ló kọrin fọ̀ tó ṣoríire rí. Kí n lọ ṣèwádìí, àtàlápàlà ni àtòníjùjú ni tó jọ́ mọ ọ̀fọ̀ tó kọrin tí wọ́n mọ̀ kọjá ẹ̀fọ́ yẹn. Kódà tó ṣe pósítà rí.
Ní Ifọ̀.
Ifọ̀. Ọ̀rọ̀ yẹn bá mi lẹ́rù, mo kọ́ fẹ́ fà sẹ́yìn, bọ̀ mi fà sẹ́yìn. Mo ní mo máa kọ́. Mo ní mo máa kọ́. Ṣe bá lálẹ́ ẹ̀fọ́ wọn máa ń gbólóyin wá láti ta tó dẹ̀ ń kọrin nínú ìlú wa yìí.
Tán dẹ̀ ń ṣe fọ̀dé.
Wọ́n dẹ̀ ń ṣe fọ̀dé tó ń ṣe oríṣiríṣi nǹkan. Ó ṣe wá jẹ́ pé alálẹ̀ ẹ̀fọ́ ni ò kọrin. Nígbà tí mò ń sọ yẹn, àwọn àfáà yẹn náà sìn púpọ̀ nù wọn, wọn á máa rí fídíò tí mò ń ṣe yìí. Wọ́n máa rántí pé ah, ọ̀tọ́ mọ̀ ẹ̀dẹ̀ ń sọ òótọ́ ni o. Torí nígbà yẹn wọ́n ní ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ alálàáfà ọ̀dọ́ àáfà, wọ́n máa ń ṣe mítìn. Tí wọ́n bá ti wá dé mítìn yẹn, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ pé bí fọ̀ ṣe fẹ́ da àwọn ọmọ tó ń kọrin yẹn, ẹ jẹ́ àmójútó wọn, ìlànà ni wọ́n ṣe, pàápàá jùlọ èyí tó ń jẹ́ Sùlàìmánì yẹn, kò tó jẹ́ ọ̀pọ̀ pẹ́ngbà yẹn. Èyí tó ń jẹ́ Sùlàìmánì yẹn, agbo ẹ̀ làwọn ọmọ táwọn ń pọ̀ sí jù. Kí ló fà á ni pé èmi mọ àyínìkí orin, mo mọ àyínìkí padà. Gbogbo àwọn tó kùtà jọ ń kọrin, wọ́n máa ń kọrin wọn ní ìlànà jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́, bọ̀tẹ́ mi kò sóní tí mi kì í gbọ́. Àwọn tẹ̀mí bá ń gbọ́ yẹn máa ń gbọ́ fújì gan, máa wá yí kúrò ní orin Islam lórí fújì, máa yí sí Islam.
Ẹ yí sí Islam.
Ìgbà ni Pasuma kọrin kan ó ní Mr Pasomi wonder o, Alábàgíbàgì ètò o, kí bàbá rà rà o.
Ẹdìgẹ̀. Ẹdìgẹ̀. Ẹdìgẹ̀.
Tí bá ti wá dágbò láti wá ń play ẹ̀kọ́ ni Allahumma ya Rabbi o, sọ̀lẹ̀ àlàmú. Àwọn yẹn so gbogbo nǹkan tí máa ń fún wọn yẹn, ó máa ń jẹ́ kí agbo tèmi ó máa attract wọn gan.
Ó ti yé mi. Ó máa attract wọn.
Máa kúlù mọ́ngà náà wá sọ wá tábùlébù lá. So náà ni.
Ẹ ó yá ẹnì ṣó.
Máa kúlù mọ́ngà náà wá sọ wá tábùlébù lá o. Ìgbé kíké olóbòrò kò jọ tẹ tó kù rárá. Gbogbo àwọn ànábì tán ti wáyé, gbogbo wọn ní mùjísà tiwọn. Kọ́pàdé jomi ìrẹ́kù ní tànàbí Musa nìyẹn o. Kájí òkú dìde, kálájú afọ́jú ti sá wọn rí amọ̀nì tí ń jẹ́ Jésù Kristi òjíṣẹ́ o. Olórí mùjísà pátá, olórí mùjísà yanyan, ìyẹn ṣá ní kúrìánù wa tàfihàn mọ́ àmì náà ànábì wọn má dùdé wa lè mú ọmọ tọ́.
So, àwọn boys àwọn pariwo.
Tó gbogbo àyẹn.
Ah, ok. Àwọn àfa wa ní pé kọ́ máa
Àwọn ni ẹ má lọ gbé o, ọmọ ta ni o, ìyẹn lèmi dẹ̀ fi. So àwọn tó lè ní ká wá bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ kí wọn ló máa ń pọ̀ jù ń bẹ̀. Ah, irọ́ o, ah, agbo Sulaimon, ah.
Àwọn adébẹ̀ o.
Àwọn adébẹ̀ o. So báwo la ṣe ní kọrin ní tá máa fi sún síwájú yẹn, ibẹ̀ lèmi ń sáré ẹ̀. Jẹ́ pé láti gbà yẹn náà, èrò pé mo fẹ́ ṣe rẹ́kọ̀dì mò ń sáré. Ah, mo fẹ́ ṣe àwo. Ah, mo fẹ́, ah, wọ́n ló dára ẹ̀fọ́ kíkọrin. Máa lọ bẹ́ẹ̀ nìkan lọ́dún yẹn náà lọ náà, àgbà náà ni ẹni yẹn sìn, ó ti gbàgbé, bọ̀tẹ̀ mi rántí. Lọ́ba mú ẹ̀sà ìjọ, mo fẹ́ ṣe rẹ́kọ̀dì. Ah, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ ṣe rẹ́kọ̀dì. Ta ló mú ẹ̀? Ó ní wo ló fẹ́ kọ kíní kan kíní kan. Ọ̀rọ̀ tó fún mi, ọ̀rọ̀ tó bà mí nínú jẹ́ ni, bọ̀tẹ̀ mi ò bá nínú jẹ́, mo kúrò bẹ́ẹ̀, mo ní ẹ ní ilẹ̀ sọ yẹn ni mo máa ṣe sẹ̀. That was 1998.
1998.
Mo ní máa ṣe rẹ́kọ̀dì. Máa kan wà ní fọ́ọ̀mù gbà yẹn, à ń pè ní Ọláolú yẹn náà wà ń fọ́ọ̀dì sí i. Máa yẹn máa ń ta késẹ̀tì láàrin ọjà ayé ìgbà yẹn, késẹ̀tì ni. Tá bá ti wá lọ sí, tá bá ti lọ sáwọn pàtí kéèké tó bá pè wá sí, àwọn ní tá bá ń record ẹ máa irú ti pàtí kan tí mo ṣe táwọn máa ń play live yẹn gan ni pé ẹni yẹn ò pè wá léré, àwọn la lọ bá wọn pé kán jẹ́ ká wá ṣeré fáwọn. Wọ́n fẹ́ ju yìí lè kí wa, àfáwá fi wọ́n jẹ ìyá lè kí wọ́n ní ẹjọ́ máa ẹ ká wá kọrin fún ìyá yẹn ní àwọn òpè lérè o, torí òun lágbára. Mo ní ẹ má wọrí, a máa kó oníṣẹ́ wa. So a lọ play bẹ́ẹ̀ yẹn, ṣé wọn pé pàtí tí wọ́n pèèyàn sí, wọ́n náwó fún ẹ o, wọ́n náwó fún ẹ, wọ́n kó pè wá. Àwa kọrin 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 gan, èyí gbọ́ orin olórin náà làwọn mú mọ́ ń gbà yẹn náà. So skirt yẹn máa yẹn máa pè láàrin ọjà, àwọn yẹn máa rà lọ́wọ́ ẹ̀ gan, wọ́n rà lọ́wọ́ ẹ̀. Tó wá lọ sẹ́kọ̀ọ́ lóṣòdì, à ń pè nìkan ní Ẹ̀sàlàbí Records. Wọ́n lọ bá pé ẹjọ́ òun lọ́mọ kan ládùúgbò wa, àwọn yẹn máa ń ra kíṣẹ̀tì ẹ̀, ẹ bá mi ṣe record fún un.
Ẹsẹ̀
Wọ́n bá ní kán mú mi wá, máa yẹn wá mú mi láti fọ̀, ó mú mi lọ Òṣòdì, àlọ́ bá Ẹ̀sàlàbí Record. Ìyẹn ní kí n máa wọ̀ pé wọ́n máa wá wo rìhásà wa nífọ̀. Láti Òṣòdì ó wá sífọ̀ wá wo rìhásà wa. Ṣàwọ́ gbogbo ẹ̀ àṣetán, ó bá sọ fún máa yẹn pé wọ́n máa ṣe fún but kó lọ wá 20,000 wá ní 1998. Ìyá tó bí mi Ọlọ́run ní kí ṣéǹjì wà lọ́wọ́ wọn tí wọ́n ní sọ́ọ̀mì lọ́ máa ń tagi. Ah, wọ́n lọ wọ́n bá wọ́n lọ bá mo ní mọ̀ mi, mo ní ah, kọ́ báyìí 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 báyìí. Wọ́n ní 20,000. Owó kí ni mo fẹ́ fi ṣe record? Ta ló mọ̀ ẹ́? Ta ló ń tó nǹkan kí ni? Ah, mo ní kò sí wàhálà mà. Àtó díjọ́ kejì, ají sí mọ́ṣáláṣí, afẹ́ kírun lásùbà. Mo dẹ̀ ní ₦5 lọ́wọ́ báyìí kí n tó sàlámù alẹ́kùn sàn sálámù tán, má lọ fún ìmáàmù wa. Ẹ jọ̀ọ́, ẹ báyìí, mo fẹ́ fún ìṣàdúrà. Mọ́ mi wà ní mọ́ṣáláṣí, bàbá mi wà ń bẹ̀. Ìmáàmù ní owó kí ni? Mo ní ẹ bá mi tọrọ pé mo fẹ́ ṣe nǹkan kan, mo ní ìdí aláàánú, Ọlọ́run gbá láàánú dìde sí mi. Bàbá mi wà ń bẹ̀. Ah, bàbá ìmáàmù ní ah, pẹ̀lú ògo Ọlọ́run, àbá Sùláìmọ̀, wàhálà àánú gbà, kíní kan kíní kan. Ọ̀rọ̀ yẹn dún mọ́ mi gan wípé ah, ọmọ ìlọ fún mi ṣẹlẹ̀ àná mọ́ṣáláṣí pé òun wá láàánú. Ọkàn wọlé ni wọ́n yẹ fún mi ní 20,000 nìyẹn.
Ah, àwọn gangan láláàánú yẹn ni.
Èmi tèmi náà, èmi náà mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ pé wọ́n lówó yẹn.
Wọ́n fẹ́ fílẹ̀.
Ẹ bá lọ sọ
Tí wọ́n bá kú sọ májú márùn-ún,
ẹ fún mi lówó. Má lọ bá máa yẹn pé mo ti rówó, mo ti rówó. Bá ṣe gba Òṣòdì lọ nìyẹn. Òun la fi ṣe first album mi ní 1998.
Kí lẹ kọ́ ń bẹ̀?
Gbogbo ẹ̀dá tí rò rèrò mi ilé ayé, mo bẹ̀ láwọn mi kó má gbàgbé yín. Mo fọlámù wọn mọ̀, mo fi bẹ̀ lọ́wọ́n lọ́ńdà kó má gbàgbé mi o. Ọlọ́run dákun má gbàgbé mi, jọ̀wọ́ má gbàgbé mi, jọ̀wọ́ má gbàgbé mi, ọba tó mọ̀ mí tó sì tún mọ̀ wá mi, jọ̀wọ́ má gbàgbé mi.
Àmín.
Ó ní mo ṣe ní àkọ́kọ́.
Àkọ́kọ́ record.
1998. Bó ṣe jẹ́ pé record yẹn náà tún ní bánú.
Kí ló ṣe?
Ah, owó tí promoter gbà lọ́wọ́ yẹn, 20,000 yẹn, ó ti pọ̀ jù. Lọ́dún tá à ń sọ yẹn, àti record àti gbogbo àtúnílù nínú wájú bá bíi 6,000, 7,000 lọ. Ìyẹn náà tún jẹ́ ní Ara mi.
ara yín.
Lọ́jọ́ launch yẹn, wọ́n wá, wọ́n tún gba 7,500 lọ́wọ́ wa.
Owó wọn fẹ́ bá yín print cassette.
Owó 100 tán fún wa jọ yẹn. Mummy mi, wọ́n lọ sí Èkó lọ́dún yẹn, wọ́n wá ra mic bọ̀ wá fún mi, Shure mic báyìí, pé wọ́n fi promote pé kí n máa fi òtún lè wá gbà yẹn. Mummy mi, iṣẹ́ gẹ́gẹ́ ló ń ṣe, wọ́n ní sawmill. Àwọn èèyàn máa ń wá síwájú ilé wa, èrò máa ń pọ̀, wọ́n máa gbowó lọ́wọ́ mi, ẹni tó fẹ́ lọ kó, tó fẹ́ lọ kógi kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Jọ́ yẹn ni mummy mi gbé mic yẹn fún mi. Máa kan náà tó bá ń ṣiṣẹ́ fún mummy wa, ó wá ní ah, wọ́n ti bẹ̀rẹ̀ mic yìí dáa, ah, káwọn bá mi sè. Ah, mo ní ẹ fẹ́ bá mi sè, kí ni tòmọ̀ yẹn? Wọ́n ní àwọn máa bá mi sè, kí tó máa ti bá mi ṣe nǹkan sí ibi tí wọ́n ti fi kọrin báyìí. Ah, àmọ́ ṣá o, ẹlòmíì gbọ́dọ̀ ṣe ẹ̀ ló sí o.
Ah, ó ní bánú.
Mo lè ní bánú. Mo ní ẹ má wọrí sá, mo ní mi ní àti pé mi nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ má wọrí, mo lọ́lọ́wọ́ máa ìyanu máa ṣẹlẹ̀. Ẹni tí mo gba irinṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní fọ̀ lọ́dún yẹn lọ́hùn, ó wá fẹ́ set fún olórin kan nínú olórin Islam nílùú fọ̀ yẹn náà. Ẹni náà wọn gbọ́n mi ń sọ yìí, Alhaji Nureni ni, Alhaji Nureni Adékúnlé. Ó set fún ọlọ́dún yẹn. So èmi wá lọ síbẹ̀, alọ́wòrán wọ́n ṣe wọ́n set, wọ́n tẹ̀sí wọn ah, wọ́n sáré lọlé. Mo lọ gbé mic tí wọ́n mìíràn fún mi pé kí n gbé fún wọn kán lè lò kán kí ni iṣẹ́ yẹn tún. So ibi tí ẹnjìnà ti ń fọwọ́ set irinṣẹ́ tó ti ń wáyà méjì bá lọ bíjì mọ́ra wọn, bí iná ṣe kú nìyẹn. Pààrọ̀ ẹ̀kan nú àwọn boys àlàáfáà lórí nìyẹn ló bá ẹ wọ ẹ sún ẹ̀yìn, ẹ sún ẹ̀yìn, ẹ̀yin lẹ àmọ́ tẹ́ fi kan irinṣẹ́ òun, ẹ̀yin lẹ jẹ́ kí irinṣẹ́ òun lànà, ẹ̀yin ní kíní kan. Ah, níwọ̀ lọ, èmi tí mo ṣáájú tí mo lọ gbé
mic wá pé kán rí nǹkan lò.
Wọ́n lè rí nǹkan lò. Mi ì lè kó ń bẹ́ bọ̀rọ̀, mo ṣáà dúró títí títí tí máa yẹn fi set tó ní wọ́n set tán báyìí, tó ṣiṣẹ́ báyìí eré bàbá Ramoni, tẹ́ ẹ bá ṣe tán, ẹ bá ń gbé mic mi wálé o. Record ẹlẹ́gẹ̀jì mo pè ní Fìjà Fọlọ́hún.
Fìjà Fọlọ́run.
Fìjà Fọlọ́hún.
Ṣé ìrírí náà lẹ fi kọ́?
Ìrírí náà ni, torí gbà yẹn ọ̀rọ̀ pọ̀. Àwọn tó gbọ́ record, ah, àwọn kan ní ah, record ìdún ó tíráyé o. Àwọn kan ní kò mọ́ ní kọ màmá ẹ̀ lówó ni ìyẹ pé ló iye pé orin yẹn náà ló dùn bẹ́ẹ̀ ṣé bá gbọ́ bẹ́ẹ̀ làwọn kan ní ah, orin ìdùn, ah, in fact àwọn ìbílẹ̀ kò lè kan tó dá báyìí, ah, ẹni tó máa ń kọrin lá, ah. N bá kọrin pé ẹja fìjà fọlọ́, Ọlọ́run ló máa Bẹ́ẹ̀ ni mo ti kọ́ pé gbogbo ibi tí mo bá ń lọ, ayọ̀ ni kó má bá mi lọ.
Kí lẹ yà kọ́ ńbẹ̀?
Gbogbo ibi tí mo bá ń lọ, ayọ̀ ni kó má bá mi lọ. Ìbànújẹ́ ó kéré, ìdàkùn màmá fi sọ̀rọ̀ mi. Fìjà fọlọ́run, fìjà fọlọ́run, Ọlọ́run lolùgbèjà, fìjà fọlọ́run. Ẹ̀ mo jẹ́ ní 1999, ọdún kan síra wọn mo fi ṣe yẹn.
Ok, lẹ́yìn yẹn wá ń kọ́?
Lẹ́yìn yẹn mo ṣe ọpẹ́. Mo fi kọrin ọpẹ́, mo fi sọ nípa ọlọ́mọ pé afọpẹ́ fọlọ́run ọba tó ọpẹ́ yẹ, tó fún wa lọ́mọ bíi pẹ̀lú rọrùn, kó dákun máa fi Jẹ́ mi ìbímọ, mo kọ́kọ́ ní.
Ẹ ṣẹ̀ bímọ ní àbí? Ẹ mọ̀ pé ìrírí náà lẹ fi ń kọ́.
Ọjọ́ ńlá lọ́jọ́ ìkúnlẹ̀ o fún gbogbo bímọ bímọ.
Èwo lẹ tún wá ṣe lẹ́yìn ọpẹ́ yẹn?
Lẹ́yìn ọpẹ́ yẹn, mo ṣe Islamic retouch.
Lẹ́yìn yẹn ń kọ́?
Lẹ́yìn yẹn mo ṣe success.
Ok, lẹ́yìn Success ńkọ́?
Lẹ́yìn Success yẹn ni mo di pé mò ń sáré pé báwo mo ṣe fẹ́ ohun tí mò ń ṣe yìí náà, mo ń kọjá fọ̀. Wọ́n ń gbọ́n fọ̀, wọ́n gbà báwo mo ṣe fẹ́ Sún síwájú.
sún síwájú.
So Islamic Church mo sọ yẹn náà, mo ṣe pẹ̀lú Alhaji Ṣẹ̀fíù Àlàó ńgbà yẹn náà ni o.
Ok, yẹn àti Ṣẹ̀fíù ni.
Àti kọ́ ṣe Islamic Church pẹ́, so yẹn náà kò fi bẹ́ẹ̀ jáde. Marketer gan yẹn sọ master nù.
Ìgbà tẹ wá ń sáré gbé kẹ́kọ̀ọ́ ń fọ́n nǹkan tí sọ fún yín tẹ́lẹ̀ náà.
So pé wọ́n ti kú, wọ́n ti ní wọn mi, ṣùgbọ́n mo ti gbọ́ pé mo ní bẹ́ẹ̀ kò bà mí nú jẹ́. Because mo ti gbọ́ pé alálẹ̀ ẹ̀fọ́ kì í kọrin yẹn, so ohun tó ń ṣẹlẹ̀ yẹn kò jẹ́ kí n ríro.
Èwo lẹ tún wá ṣe lẹ́yìn ẹ̀?
Lẹ́yìn ìgbà yẹn ni Alhaji Ṣẹ̀fíù pàdé mi lábẹ́òkúta lọ́jọ́ kan ní side ìsàlẹ̀gbẹ̀ yẹn. Wọ́n kàn rí mi ní, "Ah, bàbá Ọpẹ́, báwo ni?" Ìgbà yẹn mo ti ń jẹ́ bàbá Ọpẹ́. After Ọpẹ́ yẹn, wọ́n yẹn ń pè mí pé Ọpẹ́, bàbá Ọpẹ́, ọlọ́pẹ́. Mo pa bàbá Ọpẹ́, ọlọ́pẹ́, Ọpẹ́. Mo ní, "Ah, bàbá Ọpẹ́ máa wà ókè o." Mo yẹ mú yẹn, mo yẹ ń jẹ́ bàbá Ọpẹ́ nìyẹn.
Bàbá Ọpẹ́, ok. Ìgbà tí Ṣẹ̀fíù wá rí yín kọ́?
Wọ́n ní, "Ah, báwo ni?" Mo ní, wọ́n ní, "Ah, báwo ni iṣẹ́?" Mo ní, "Ah, àdúgbò sá lọ́wọ́ orin kan kí n bẹ́ẹ̀ ṣe, lọ́wọ́ nǹkan kan kan kí n kan bẹ́ẹ̀ ṣe, kí n fi assist ẹ, Ọlọ́run abẹ́, Ọlọ́run àgbà." Wọ́n ní, "Ẹ sà." Ọjọ́ yẹn jẹ́jẹ́ ọ Thursday, inú mọ́tò mo ti ń ronú tí mo fi délé, ah, Ṣẹ̀fíù, ah, wọ́n ní kí n lọ kọ́, kí ni mo lè kọ́ o? Mo kàn sáré ra big note ni. Mo ní, ah, Ṣẹ̀fíù Àlàó, ó máa ń pọ̀ ọ̀fọ̀ gan, ọ̀fọ̀ pọ̀ jù. Ní ṣe ni pé jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní kéwú. Tí Ṣẹ̀fíù bá ń ka kéwú, àyàn tó pé, ah, Ṣẹ̀fíù ń ka kéwú. Mo kàn mú àìdíà bàbá ìmọ̀ọ́mù wà ní. Mo ìdílé mo máa mú script yẹn kọ́ pé, ah, Ṣẹ̀fíù fẹ́ wé láwà ní, ó wé láwà ní imam. Ok, aṣọ ojoyè imam. So a máa ń béèrè lọ́wọ́ ẹ̀, báwo la ṣe ń káṣámú, báwo la ṣe ń gbàwẹ̀, kíní kan kíní kan. Àtúnjọ Saturday, mo kàn pé wọ́n ní, "Ẹ sà, mo ti kọ́, máa bọ̀, máa bọ̀ lọ́wọ́ wọn ní Paris Hotel." Mo lọ bá wọn gbà yẹn, mo ìdí bẹ́ẹ̀.
Paris ṣì ń rí nígbà yẹn, Quarry Road.
Ibẹ̀ lọ́mọ ibẹ̀ alájí máa ń wà.
Ilé wọn nìyẹn.
So bí wọ́n ti lọ bá wọn, wọ́n bá ní kí n jẹ́ káwọn gbọ́. N bá kọ́ fún wọn, ah, wọ́n ní wà òkè, wọ́n ní wà òkè. Ah, kí ni mo lè ṣe fún ẹ o? Ta ni mo lè bẹ́ẹ̀ pé o? Ah, wọ́n ṣe bá mi pé IK Dance lọ́dún yẹn nìyẹn. IK Dance, kí n má fọ̀rọ̀ gùn, ó jẹ́ àkọ́kọ́ record tí mo ṣe táwọn èèyàn kọ́ rí mi dára pé bàbá Ọpẹ́ nì.
Ṣẹ̀fíù ló ṣàtọ́nà.
Ṣẹ̀fíù ni o. And àkọ́kọ́ record tí mo ṣe tí mo tẹ́wọ́ gba owó pé wọ́n fún mi lówó, Ṣẹ̀fíù ni.
Ṣẹ̀fíù Àlàó ni.
Ṣẹ̀fíù Àlàó ni. Ìyẹn la pè ní bàbá Imam.
Bàbá Imam, mọ́nà tí record yẹn tẹ́jọ́.
Àṣìlú Tàdọ̀ ṣe ọwí láwà ní. So after bàbá Imam yẹn, a tún ṣe series 2. So lẹ́yìn yẹn, àyàn sọ fún mi pé bàbá Ọpẹ́ tún sún síwájú, tún gbọ́ lónìí mi ṣe. Ìgbà yẹn ni mo wá rò pé, ah, ta ni mo tún lè bá ṣe? Ẹnìkan ní Saheed Òṣùpá, kí n wá lọ mi mọ́lé wọn. À ń pẹ́ ẹnìkan ní Saheed Araba, nínú àwọn ọmọ nínú àbúrò wa ní fọ̀ ni. Wọ́n bá ẹ̀gbọ́n màá gbé yín délé Òṣùpá, ẹ máa máa gbé yín débẹ̀. Ó gbé mi délé Òṣùpá o.
Eh?
Ah, alọ́lá kìíní àbá, alọ́lá kejì àbá. Mo ti kọ script dání, mo ti kọ script ìgbà yẹn, mo ti kọ ohun tó fẹ́ kọ, mo ti mú dání. Ah, báwo ni nǹkan kan bẹ́ẹ̀? Ah, báwo ni? Mo ní, ah, wọn kì í sà. Saheed ní, ah, ẹni bá bá báyìí, òun ní òun ló ṣe, ah, wọ́n ló ṣiṣẹ́ pẹ̀lú Ṣẹ̀fíù ẹ̀ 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 ní, ah, mi ò kì í fọ́ fún yín o, àmọ́ mo fọ́ fún yẹn. Ah, tálà òun kakéwù, ah, kíní kan. Mo ní èmi ni mo ṣe, mo fẹ́ ṣe kan náà ni. Àwọn ọ̀rẹ́ máa bẹ́ẹ̀ ṣe, máa bẹ́ẹ̀ ṣe, máa bẹ́ẹ̀ ṣe. Saheed yẹn wá ní, à, wọ́n ti kọrin dání, òní wá, ah, ṣé oní wá jẹ́ script ni? Ó sì máa kọ́, máa gbọ́, máa rí kó padà wá máa ṣe. But gbogbo àwọn travel, Ọlọ́run ní kí n rí ìyẹn ṣe, ìyẹn jábọ́. Ah, ta ló tún fẹ́ bá ṣe o? Àwọn kan ní Pàṣọ ló lè ṣe, lọ bá Pàṣọ, kíní kan kíní kan kíní kan, lọ bá Pàṣọ. Ah, mo ní Pàṣọ ìmọ̀lẹ́ ẹ̀, ah, ó máa wá náà ni o. Mo ní kò sí wàhálà. So àbákọ́ wà ń fọ́ wọn pè ní Lord Brother, Lord Brother Music. Àwọn ní kí n má wọrí pé àwọn bá máa ṣe, pé tí má ti rí, tí má ti get link yẹn, àwọn bá mi ṣètò ẹ̀. Àṣà àgbò yẹn, àfáà kọ́ wọn afọ́ ń pè ní àfáà Ibrahim Asbiallah, nínú àwọn àfáà Pàṣọ ni tó ń gbé fọ̀. Ìyẹn ṣáà ló mú mi lọ́lẹ̀ Pàṣọ lọ́mọ́lé àdébẹ̀ àbá Pàṣọ. Ah, so èrò pọ̀, but wọ́n yẹra àfáà because èmi náà mo múra bí àfáà Ọlọ́run báyìí ni. Àtúndé máa ń kàpọ̀ndé àfáà gan. Ẹ̀yin àfáà mi, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Àti explain tá a bá wa, ó ní nǹkan kékeré ni, ẹ má worry, ìyẹn ti ṣe ṣe, ẹ má worry kankan bẹ́ẹ̀. Ní mi ti ń dùn, ah, ó ti ṣe ṣe kankan bẹ́ẹ̀. Studio kan wà ní ọgbàǹgbà yẹn, GWS, bẹ̀rẹ̀ lọ book. Ó kú tá a máa lọ studio àti book studio. Kódà lọ́ọ̀bùrà ló sanwó studio lọ́dún tí mò ń sọ yìí pé ká lọ, a máa lọ studio lọ́la o. Mo jí lọ́ọ́ pàṣẹ pé kí n lọ dó tán kó yá o. Wọ́n ní aláì ti travel. Ah, ní wọ́n lọ́hùn. Ah, Ifọ̀ ẹ̀ tó tẹ̀lé mi débi báyìí.
Ifọ̀ tẹ̀lé yín délé Pàṣọ.
Mo ní, ah.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á pàdé máa nǹkan máa yẹn jẹ́ Èkó for Show. Ó ní anti-crime chairman fáwọn ẹgbẹ́ man Èkó for Show yẹn. Yẹn pàdé mi, yẹn pè mí lọ́jọ́ kan pé, "Ẹ ló bàbá, ṣé bàbá pẹ́ ni ẹ̀ mọ́ níbẹ̀ ni sà? Ẹ̀ẹ́n, mo fẹ́ kó o ṣe kíní kan fún mi kan kan bọ́yẹn." Mọ́ ní wọ́n fẹ́ kí n ṣe wáàsí, kí n ṣe wáàsí bí àwọn bàbá Muyideen Bello yẹn. Mo ní èmi ò ń ṣe wáàsí, olórin ni mí. Ó ní bolo àtàkùn pariwo báyìí. Mo ní màá rí ọ̀kadà, òun fọ́kadà ṣiṣẹ́ ni. Mo ní rárá o, mo gbọ̀kadà ni omi gbọ̀kadà ṣiṣẹ́ o. Ó ní ok, tó bá ti bọ́ọ̀lẹ̀ kó pè mí. Mo ṣáà pè é, ó ní kí n ṣe wáàsí, orin ni máa ń kọ. Ó ṣáà ní kí n ṣe wáàsí, mo ṣáà ṣe wáàsí o. Mo ṣe wáàsí àpè ní jẹgúdújẹrá. Àṣe wáàsí yẹn ó lọ. Báyẹn ṣe wáàsí yẹn, máa sọ fún un pé ẹ sà, mo ní mo dé ṣe kan tí mo fẹ́ ṣe pé pẹ̀lú Pàṣọ. Ó ní à Pàṣọ ọmọ mi ni, èèyàn mi tó ṣú ọ nìkan máa pè nísìnyí, máa bẹ́ẹ̀ ṣe. Bá a ṣe wọ stúdíò nìyẹn, tọ́rọ̀ mi máa pọ̀. A bá wọ stúdíò, wọ́n pe iṣẹ́ yẹn ní Àfà Òdodo. Àfà Òdodo. Àṣìṣe yẹn ní stúdíò, àti máa ṣiṣẹ́, àjọ ń gbé back to back, tí n bá kọ òun náà kọ, àjọ kọrin yẹn tó wà òkè gan táwọn dé. In fact, ẹ sà, nígbà parí iṣẹ́, mo ti ń sọ fáwọn èèyàn kiri pé ah, àṣọ ń bọ̀ pẹ̀lú bàbá ọpẹ́, a ti ṣe wash out tí mo ti ń sẹ́ǹsì àwọn èèyàn. Bọ́n ṣe release iṣẹ́ nìyẹn o.
Inú yín bá dùn pé iṣẹ́ ìjáde.
A tún ya fídíò, a ya fídíò ẹ̀, a lọ yà ní Èkó, a ya fídíò ẹ̀ dáadáa. Mọ́tò Pàṣọ gbà kan tán jí Range Rover yẹn, òun la fi ya fídíò yẹn. Mo láwọn fọ́tò tàyà location gbogbo ẹ̀. Ó yẹ di pé wọ́n bá release iṣẹ́, ẹ̀ bá pè pé "Ah, bàbá kò ti jáde." Mo ní, "Ah, kò ti jáde o. Ah, èmi àti marketer ṣiṣẹ́ lánàá." Ah, ló ti jáde, audio gan ló jáde, kò sí fọ́tò ẹnu pálí rárá o.
Ah, bóyá ẹ̀yìn lọ́n fi sí.
Ah. Mo ní ṣẹ́ẹ̀dẹ̀ wó dáadáa ní ẹni òun á send ẹ̀sìn mi kí n wò ẹ sà. Wọ́n ṣe yọ ohùn mi kó nu orin nìyẹn o.
Ẹ́?
Wọ́n yọ ohùn mi o. Completely, wọ́n yọ báyìí nínú odidi album tí mo ṣe, Èkó for Show promotion, Èkó for Show promoter, ó dẹ̀ yọ ohùn mi báyìí gbì.
Pàṣọ nìkan ló wá release.
Pàṣọ nìkan ṣe ni wọ́n release, wọ́n dẹ̀ ta síta.
Ẹ̀yin ò dẹ̀ wá béèrè pé kí ló ṣẹlẹ̀?
Mo pe.
Kí ló wá sọ?
Mo ní, "Hello sir." Ní báwo ni? Ọmọ Abẹ́òkúta ni ó máa ń rẹ̀ bàbá yìí. Bàbá ọpẹ́, báwo ni? Mo ní, "Ah, ẹ sà, wọ́n ní ṣé ẹ ti jáde?" Ẹ ó ti jáde. Mo ní, "Ah, kò sóhun mi ń bẹ̀." Ó ní, ẹ tiẹ̀ náà mo ń ṣe. Mo ní, "Ah, tèmi báwo sà?"
Ah, ah.
Ẹ ọmọ ọ̀tá bá ṣe kọ́ release eléyìí, àwọn á release two, ìyẹn ni mo máa wà ń bẹ̀, eléyìí kó lè tà wá lè rówó mi. Ah, mi sọ pé torí owó mo ṣe ṣe. Bánà ṣe rí bẹ́ẹ̀ kọ́ ló ní rí. Àpẹẹrẹ ni Bọ́lá ń bọ̀ wá dùn. Aláròpin wá fi kan jòkó sí o. Kò ní pẹ́ mọ́ Ọlọ́run dé tán. Ìrírí ayé ni wọ́n ń pè lágbà o. Ojú ẹni mà láàárín òun wí láyé. Ọ̀rọ̀ tó dayọ̀ wà láì ojú àrí tó. Mo ti kọrin rí tí rẹ̀ hàn bá mi gbọ́. Mo ti fẹ́ sọ̀rọ̀ rí tí wọ́n ní kí n dákẹ́. Mo ti fẹ́ ròde rí ṣùgbọ́n tí ò sáṣọ. Mo ti pèrè orí tẹ́nìkan ò jẹ́ mi o. Lọ́dún yẹn, lọ́jọ́ yẹn tí mo ń sáré àti ga, tí mo ń gbìyànjú pé káyé lè rí mi, pé kí wọ́n lè gbọ́ mi. Mo gbàmọ̀ràn kí n bá Pasuma kọrin Àjíbọ́lá ọ̀gá ńlá. Tábàjọ kọrin ayé á ti bẹ̀ rí mi, wọ́n á ti bẹ̀ gbọ́ mi. Ọ̀gá ńlá Pasuma Àjíbọ́lá ò ní tẹ. Ọmọ ìyàwó Anábì Àjíbọ́lá ò ní jábọ́. Ọwọ́ kan tó rí mi ló ló wọ́n ràn mí lọ́wọ́. Ó ní kí n fọkàn balẹ̀ wípé kò máa béwu dé. Lábàjọ wọ stúdíò wa láì àjọ kọrin. Àjọṣe álbọ̀mù Àfà Òdodo. Aṣàwó tán promoter ṣe bẹ̀bẹ̀. Ó yọ ohun mi dànù nínú àwòrin. Ó ní ta ló mọ̀ mí, Pasuma ló jáwó. Ẹ̀wọ̀n láròpin tó ṣe kùn ní lórí. Òní ló wò kó rántí ọjọ́ ọ̀la. Lọ́jọ́ yẹn nígbà yẹn àfi bí ipò ti tán. Mo róró ṣùgbọ́n mi ò lágbára. Mi ò lówó lọ́yà bí wọ́n bá sọ pé jọyà. Lówó lọ́yà bí wọ́n bá sọ pé jọyà.
So bàbá Ọpẹ́, ìrírí ti pọ̀ gan nìyẹn o.
Bàbá, ìrírí pọ̀.
Nínú àwọn ìrírí tí mo ti rí tí mo gbà pé ntọ́lọ́run bá fẹ́ fún ẹni tiẹ̀. Alájà mi kan ọláòṣèbí kan, ó wà ní ìlú Fọ̀ báyìí. Ọjọ́ yẹn mo travel, alájà yẹn pè mí, mi ì mọ̀ wọ́n rí, kọ̀rí kọ́ wọn ni pé, "Hello, ẹjọ́ ṣé bàbá Ọpẹ́ nìyẹn?" Mo ní bẹ́ẹ̀ ni mà. Ẹjọ́ ọmọ ní nọ́mbà ayé lóyún ni. Ìgbà yẹn lọ́dún tí mo ń sọ yìí, alájì kan ayé lóyún ṣì wà Nàìjíríà, gbogbo show to show ayé lóyún ni. Mo ní òkè máa bá yín send ẹ̀ mà. Mo dẹ̀ send nọ́mbà ayé lóyún sí wọn. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á pè mí padà pé àwọn ti pè, kò gbé kọ́. Àmọ́ náà sì máa gbé wọn, ẹ máa pè wọ́n, máa gbé wọ́n lè busy. Ìjọ́ kejì wọ́n tún pè mí pé, "Ẹ ló bàbá Ọpẹ́, ẹ jọ̀ọ́, àwọn ń pè wọ́n gbé." Mo ní ẹ mọ̀ nọ́mbà yẹn náà ni, ẹ tún pè wọ́n, máa gbé. Àtọ́jú bí ìjọ́ kẹta, wọ́n kọ́ pè mí ní, "Ah, àwọn ń pè wọ́n gbé." Bẹ́ẹ̀ tó ti wá ń sọ̀rọ̀ yẹn, ẹnìkan wà ń bẹ ẹni àǹtálẹ̀ ń pè gangan ní ayélujára làwọn pè wọ́n gbé, but àwọn ń pè ẹnìkan tó fáwọn nọ́mbà ẹnìyàn àǹtálẹ̀ ń pè ẹni bàbá Ọpẹ́. Ah, bàbá Ọpẹ́ fún yín nọ́mbà ayélujára. Wọ́n nìyẹn bàbá Ọpẹ́ olórin ni bàbá Ọpẹ́ náà. Yẹn ni wọ́n ẹni no olórin báwo ni? "Ah, olórin Islam bàbá Ọpẹ́." Ah, olórin wa ń fọ nìyẹn. Ah, òun náà jáde kíní kan kíní kan. Ajá ìbá ní irọ́ o. Wọ́n pè mí padà pé, "Ẹ ló ẹgbọ́ bàbá Ọpẹ́ olórin ni yín." Mo ní bẹ́ẹ̀ ni mà. Ẹ jọ ṣẹ́yìn lè wá bá wa play party yẹn lọ́la? Ah, mo ní ẹ jẹ́ kí n pè é padà, mi kí n wo program mi. Mi ò ní program o, ọ̀sẹ̀ mi náà gbọ́dọ̀.
Ẹ gbọ́dọ̀ fẹ́ fi sì sí.
Mo ní ẹ jẹ́ n pè é padà. So later wọ́n á pè é padà. Mo ń ṣe ẹni pé mo ní àwọn mo sì free lọ́la yẹn. Wọ́n ní òkè tí má ti dé fún kìí jẹ́ káwọn mọ̀. Àti mo dé fún wọn, wá pè mí. Wọ́n pè mí kí tó dé fún wọn gan. Mo ní mo ti dé fún màmá, ní ẹ máa bọ̀, mo wà ní ilé báyìí. Wọ́n ní àkíńjọ ó wà wọ́n lé àwọn ni. Mo ní ilé yín báwo? Wọ́n ní àwọn bímọ sọ́wọ́ ni, àwọn dẹ̀bẹ̀ ṣe ní mi lọ́la ni. Ẹ sà, wọ́n lọ bá woman yẹn lé, wọ́n á play, wọ́n á ṣáà sọ̀rọ̀. Owó tí mi lè gbàngbà yẹn, mo gba times three ẹ̀ o. Level owó tó máa fáyé lóyún ni mo béèrè o. Nígbà yẹn, owó tí mo ń gbà
Fóònù táyé lóyún ò gbé.
So nígbà yẹn, level mi ò ti tọ́ ayé lóyún o, but owó táyé lóyún máa béèrè nígbà yẹn, èmi náà béèrè lọ́wọ́ wọn. Ní àwọn yẹn pọ̀, mo ní kò pọ̀. Ah,
Pàtí ti kọ̀la.
Ẹ bá ti kọ̀la. Ẹ sàbí ni mo ṣe dé fún ìyá yẹn o.
Wọ́n dẹ̀ gbádùn ẹ̀.
Láti gbà yẹn, wọ́n bá ṣe nǹkan, ah, bàbá Ọpẹ́ làwọn fẹ́. Bàbá Ọpẹ́ làwọn fẹ́. Àwọn sọ fún mi pé àbọ̀tẹ́ ẹ̀ sọ fún mi pé nǹkan ni. Mo ní mi kọ́ lẹ béèrè, ayé lóyún lẹ béèrè lọ́wọ́ mi. Kí wọ́n sọ fún mi pé inú àná nǹkan ni. Àná nù ẹ̀ ń tẹ́ béèrè ni.
Àdániwáyé Ọlọ́run.
Mo ń bẹ̀bẹ̀ má gbàgbé ìwà ẹ̀dá nìyẹn. Ìwà ẹ̀dá lájọ ṣe.
Ó ti rí mi lọ́lẹ̀ tí ò lè dá gbọ́ bùkátà kankan. Ó dẹ̀ ti rí mi lọ́lẹ̀
tí ò lè dá gbọ́ bùkátà kan. Ó mà ti rí mi lọ́lẹ̀ o tí ó bá gbọ́ bùkátà kan. Adániwáyé Olúwa, mo ń bẹ̀bẹ̀ má gbàgbé mi. Adániwáyé Olúwa o, mo ń bẹ̀bẹ̀ má gbàgbé mi. Kò sóhun.
A kì í farapamọ́ ara mi.
Fẹ́ni tí ó wẹni tá a bá
dòkú, kò sóhun méjì tó ń béèrè fún àfàànú ọlọ́. Bàbá Ọpẹ́, ẹ ṣe rẹ́kọ̀dì kan gbà kan. Bọ́lọ́run bá rán sí ẹni yóò padà jíṣẹ́.
Tọ́lọ́run bá rán sí ẹni yóò padà jíṣẹ́. Ẹni ó fọkàn sí pálánù ni tí ó ṣe é lóore, tó kọjá lẹ̀ tí ó wọ ọ̀dọ́ ẹ̀ ò ẹ̀mọ́ dálẹ́bi. Tọ́lọ́run bá rán yóò padà jíṣẹ́.
Ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí yín ni?
Bàbá, mẹ́wàá ṣẹlẹ̀. Mẹ́wàá ṣẹlẹ̀ ẹ̀ kankan. Ojú ẹni màlá máa rí tó bàbá. Ẹnìkan ni mo ń bá ṣe ń gbà yẹn. Tó ti promise mi ní heaven and pé kí n má worry. Ah, ẹ̀gbọ́n, má worry. Kódà ọ̀gá mi ni máa ń pè. Kò sí ẹjọ́ lè ràn mí. Màá sáré lọ jẹ́. Wọ́n á ní kí ni wá. Mo ń lóríṣìí máa. Kódà àwọn èèyàn ń sọ nígbà yẹn pé, ah, ṣé bàbá kò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọmọọṣẹ́ fún lágbájá ni? Ibi tí mò ń lọ lèmi ń wò. Ẹ sà, ó ti ní kí n lọ ná mọ́tò ń gbà yẹn o. Mo ti lọ ná mọ́tò tó fẹ́ rà fún mi, ó ní ná mọ́tò. Kódà promise mi pé, ah, ẹ̀gbọ́n máa travel, ẹ máa travel kíní kan. Ó kàn ti die minute ni. Ẹ mọ̀ nǹkan tí ò tó nǹkan tí mi ń ṣe, gbọ́rọ̀ eléyìí, gbọ́rọ̀ eléyìí. Bóyá ni pé kò gbé fóònù mi nìyẹn. Nígbà tá a jọ ń ṣe, ó sọ fún mi pé ẹ̀gbọ́n mi, tí màá ti gbé fóònù èèyàn kan, mi ìfẹ́ bá ṣe mọ́ nìyẹn o. Àti mo rí pé Kò gbé tèmi.
kò gbé tèmi náà.
Mo ní ẹni yóò fẹ́ bá mi ṣe mọ́ nìyẹn. Mo rò pé ah, mo kàn sùn jọ́ yẹn ni. Kí yẹn kàn wá sẹ́mi lẹ́mìí ni pé tọ́lọ́run bá ràn, ó máa jíṣẹ́ o. Tọ́lọ́run bá ràn, ó máa jíṣẹ́ o. Ẹni tó fọkàn sí padà nù tí ò ṣe é lóore, tó bá kọ̀ tí ò wọ̀dọ̀ ẹ, má dá lẹ́bi o. Tọ́lọ́run bá ràn sí ẹ, ó máa jíṣẹ́. Mo kàn dìde ní ọmọ báyìí ni. Ah, tọ́lọ́run bá ràn sí ẹni yóò padà jíṣẹ́. Mo forin yẹn túra mẹ́nu ni.
Ẹ tún fi ń bá àwọn ẹlòmíì náà sọ̀rọ̀.
Tọ́lọ́run bá ràn sí ẹni yóò padà jíṣẹ́. Ẹni ó fọkàn sí pálánù ni tí ó ṣe é lóore, tó kọjá lẹ̀ tí ó wọ ọ̀dọ́ ẹ̀ ò ẹ̀ má dá lẹ́bi. Tọ́lọ́run bá ràn yóò padà jíṣẹ́.
Wọ́n bí ẹlẹ́mìí òun yọ àti ìfẹ̀ràn ara wa náà. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni orí rán sí ni ní ìṣàánú. Wákìsírí ànákà fáyínà rìsíkọ̀ mú kọ̀ sí mú. Yàtì ilé ká wà lọ fi jábọ̀ àtìlé asádì. Níra ẹ má kó lé nìyàn, ẹlẹ́nu méjì lẹ́dá ayé. Àwọn ni wọ́n á sọ pádégún, àwọn ni wọ́n á ní ògùn mọ́. Ẹ̀dá tó sunkún tẹ̀gbẹ́ ẹ lọ o, ẹkún ni yóò bàbọ̀ èpè kọ́ o. Ẹ̀dá tó sunkún tàláhùn lọ, ẹ̀rín ni orin ìbọn dandan ni. Mọ́nà àràdà sọ ìbá ń fọlá ò yẹ kí fi. Ọlọ́run bá ràn yóò padà jíṣẹ́. Ọlọ́run bá ràn sí ẹni yóò padà jíṣẹ́.
So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí nígbà yẹn.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi mo fi gbogbo èèyàn tó ń fẹ́ yín kọ́ nínú wọn dùn dénú. Kálukú ń pa tiẹ̀ mọ́ra ní
ẹnìkan rẹ̀ nìkan bínú sí. Ó dàárọ̀.
Àbọ̀ pẹ́dẹ́ pẹ̀lú wàásì orin. Iná mìíràn ṣe rìn láì kí mọ́. Ọ̀rọ̀ ànábì mú wọn mọ̀ ní. Ọgbọ́n ń bẹ nínú orin. Orin wa ṣálá nàbì mi àtàwọn tó dàbí wa. Ìta ló ń wò fi dájọ́. Bẹ́ẹ̀ kọ́ rẹ̀ wá gbọ́ smile and suffering mà ló gbáyé. Kálukú ń bó tiẹ̀ mọ́ra ní ẹnìkan rẹ̀ nìkan bínú sí.
Kí lẹ rí gbà yẹn tẹ́ fi kọrin yẹn?
Mo wo bí ìlú ṣe rí náà ni. Àti pé púpọ̀ yẹn ń gbà mí, a máa ń wò pé ah, eléyìí wà òkè, àwọn eléyìí wà òkè. Kálukú dé pákéjì ni o. Mo sọ pé ó dàárọ̀ à ń lọlé, kò já mi ẹni sùn nínú pákó, kò mà já mi ẹni sùn nínú èbútú.
Ẹ tún sún síwájú pé ẹ̀gbọ́n ẹ láti ìlú òyìnbó, ará London, ará Amẹ́ríkà,
ará Amẹ́ríkà, ará Canada, wọ́n fún ẹ lówó sọ pé ó kéré, ọjọ́ pààrùn ni ọdẹ bá ròṣẹ́ tó bá ròyà tó bá pẹ̀ràn ṣe ládàjẹ́ tí wọ́n bá ro wàhálà àbòhun tó ojú wọn rí nínú òtútù nínú yìnyín. Abárẹ́ni tó ń bẹ lájò tó rántí ilé, ẹ̀tọ́ ní ká má ṣàdúrà fún. Bàbá, ohun tó ń pa wọn làwọn ṣe kó Yẹn mo pè ní fact.
Ó pọ̀. Fact. Ìgbà kan náà ìlú tún rí bákan, ẹ tún kọrin kan pa.
Ìgbà ilé ó lè jù, àsìkò ìgbà ó ga jù, Ọlọ́run wá Kò yà lùfáà kò yọ ọmọ kéwú, kálukú kígbe ìgbà yìí ó dáa, kákékọ̀ọ́ Ọlọ́run kó là wá lọ́wọ́ àwọn amúnisìn, ó gbà wá lọ́wọ́ alágbára tó ń fagbára tán nílé wá lára.
kó wa yọ.
Gbà ilé ó lè jù, àsìkò ìgbà ó ga jù, Ọlọ́run wá kó wa yọ. Bá a ṣe pé bá ó ṣe pé o.
Èpè á jẹ́ ní èpè dandan. Ìyẹn ni ìrírí tó ṣẹlẹ̀ ńgbà yẹn.
Ńgbà yẹn ló ṣẹlẹ̀ ńgbà yẹn.
Ẹ tún ṣe rẹ́kọ̀dì kan náà bíi ẹ̀yin àti Aláyọ̀, orí mi ṣàtìlẹ́yìn.
Orí mi nìyẹn. Orí mi ṣàtìlẹ́yìn mi, orí mi ṣàtìlẹ́yìn mi, kí má jẹ́ ká àbámọ̀ pé kí mo wáyé fún ọ. Orí mi ṣàtìlẹ́yìn mi. Orí ló ní ṣe ìyànjú ní kó wá ń bá ká. Borí bá gbé ní ilẹ̀ dáhùn rán gbọ́dá, orí nígbé ní ká tó ṣoríire. Orí mi gbé mi má fi mi lẹ̀ fún ìyà jẹ. Borí sórí ìkẹ́ tó bá ṣiṣẹ́ kékeré a sì rówó ńlá. Borí bá sórí ọ̀la sì rìnà kórè. Ẹ̀dá tó yan rí dààmú ní ṣe wàhálà kiri. Jíjí mo jí, Olúwa mi jẹ́ ń jí sówó.
Ẹ̀yin àtàlọ́ lẹ́jọ́ pé yẹn pọ̀.
Aláyọ̀ lájọ pé yẹn.
Gbogbo àwọn iṣẹ́ yìí tá à ń sọ yìí náà, báwo làwọn èèyàn ṣe lè rí?
Iṣẹ́ mi wà lórí Audiomack, wà lórí YouTube.
Bàbá Ọpẹ́.
Bàbá Ọpẹ́ náà, Bàbá Ọpẹ́ Music.
Bàbá Ọpẹ́ Music.
lórí YouTube.
Lẹ́nu ọjọ́ mẹ́ta inú ẹ tún ju àwọn singles kan lẹ̀, ẹ tiẹ̀ ṣe kan lórí bẹ́yàn kan ló lè tẹ̀sí iPhone.
Bẹ́yàn kan ló lè Android tí mo ní Tecno tí mo ní tó mi.
tó mi, Ó ṣì ń kókó kókó ṣínkó tèmi ni.
Ó ṣì ń kókó Wọ́n kún pè mí
sórí ẹ̀ mò ń jẹ́ lásìkò bá tó máa ra fóònù gidi.
Èèyàn kan lé
lèmi lérè. Èèyàn kan ń gun mọ́tò Venza o, tí mo kún ń lò kò takú.
èyí
Ah, no, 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 no. Àwọn inspiration orin tí yẹn, báwo lẹ ṣe ń get ẹ̀?
Ẹ bàbá gẹ́gẹ́ mo sọ, púpọ̀ orin mi, ìṣẹ̀lẹ̀ àti ìrírí tó bá ṣẹlẹ̀ ni mo máa fi máa sáré sọ́dọ̀ orin. Ẹ̀wúrù kan tí mo kọ, Ẹ̀pẹ́ Òbí.
Ah, pé òbí lórí ọmọ ègún ni.
Kí ni tó dáa tó bí rẹ ò jọ ẹ́ lójúmọ́? Ogun bá jẹ lọ, ọ̀tọ̀ àdẹ́bọ̀ ó ti dájú. Ẹ̀san ò ní gbé Ọlọ́run ṣé ìwọ náà bímọ. Ọmọ kan náà àti yẹn ń jà. Wọ́n á débẹ̀. Kí sùúrù ṣáà bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ màmá ẹ̀, Ọlọ́run lè bẹ wọn, àwọn náà ṣẹ̀ wọn. Ah! Ọlọ́run kò ẹ̀sà kò bẹ wọn. Èmi mo ṣáà bẹ̀ yá yẹn pé màmá ẹ má bínú, ẹ má bínú, ṣáà yá yẹn mi rí báyìí. Ah! Pé wọ́n lọ mò ń drive lọ, mo ní ah ah. Wọ́n á ṣe àbọ̀ mi, wọ́n á send ẹ̀ sí.
Eh?
Ẹ mo fi ṣe bá ṣe fún mi pé tètè lọ́pàá lọ́bẹ̀ yẹ ẹ. Èpè òbí. Egún ni o, màmá ẹ ó kọ olóòbẹ̀ kó dẹ bẹ̀ wọn náà. Bọ̀ mo bìlú pé àtó gbórin yẹn ó padà ṣe.
Èpè òbí lórí ọmọ ègún ni.
Kí ni n tó dáa tó bí ẹ ò fi jọ ẹ lójúmọ́? Ogun bá jẹ lọ, àbọ̀ àjẹbọ̀ ó dùn dájú.
Ẹ̀san ò lè gbé, Ọlọ́run ṣe ìwọ náà bímọ.
Àwọn tó ń ṣe birthday náà, mo rí pé máa ń ṣorin fún wọn gan.
Ah, má ṣe, má ṣe.
Tó lọ́pọ̀ àwọn aráàlú òyìnbó ń sìn wọn lẹ́ni méjì tó ń ṣorin fún wọn báyìí, Bàbá Ọpẹ́ ni.
A máa ṣe orin birthday dáadáa. A máa ṣe orin birthday dáadáa.
Orin ọjọ́ ìbí nǹkan kan.
Orin ọjọ́ ìbí, a máa ṣe
Ẹ tún ṣe gan náà, Jígí Mi.
Káyé máa máa gbọ́n dànù débi tá fọ́. Káyé máa máa gbọ́n dànù débi tá fọ́. Jígí ayọ̀ tí mo wò yí ọlọ́lá. Àwọn ẹni rè tí ń bẹ lára mi tí mo fi ń mí o. Kíkú máa máa já wọn gbà mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin nìyẹn.
Ah, kábíyèsí, orin yẹn ooo, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, Bàbá Ọpẹ́. Èwo ló wà ń tà ń sìn náà wọ́n ṣẹ́yìn?
Láìpẹ́ ni mo ju Ọpẹ́yẹmí lẹ̀. Ọpẹ́yẹmí o, èmi á dúpẹ́ oore.
Ìyẹn lẹ fi pàtẹ́wọ́.
Ọpẹ́yẹmí o, èmi á dúpẹ́ oore. Ọba tí ò fa ayé mi pa mí lẹ́kún. Ọba tí ò fa ayé mi bà mí nú jẹ́. Ọpẹ́yẹmí o, èmi á dúpẹ́ oore.
Ìwọ ńkọ́? Bí àjọṣepọ̀ olóhà láàrin yín àti gbogbo àwọn olórin Islam?
Ẹ kò sí olórin Islam tí mi ò bá ní àjọṣepọ̀ tó dáa. Gbogbo wọn ni máa ń bá ṣe. Alhaji Saoty Arẹwà, ọ̀rọ̀ kan ṣe láàrin mi àti wọn níbi ọdún kan ọdún tó ti pẹ́ díẹ̀ báyìí. Wọ́n lè ti gbàgbé, èmi mi ò gbàgbé. Ọdún yẹn, àáfàá mi kan fẹ́ ṣe Làlátù Kọ́dírì ni. Wọ́n fẹ́ pè wọ́n pé kán wá play fáwọn ńbẹ̀. Èmi ni máa ń gbé àwọn artist wá, èmi ni máa jẹ́ host artist. So mo wá pe Alhaji Saoty Arẹwà lọ́dún tí mò ń sọ yìí. Àwọn àlékún sà, bàbá pẹ́, ah, bàbá pẹ́ ṣẹ́ wa pa. Mo ní wọ́n kì í sa. Àáfàá mi ló fẹ́ ṣe bábá báyìí náà ní fọ́. Kí ni ká mú wa? Ah, bàbá pẹ́ láéláé. Ah, máa ṣáàjì mi lè bílì yín o, níta bá ti fún mi ni. So mo ṣáà send owó sí wọn lọ́dún tí mò ń sọ yìí. So mo bí pé wọ́n wá lọ play kan, ó kú ọ̀la tó ń bọ̀ ládùúgbò wa yẹn. Play tó ti lọ play yẹn, àwọn ọmọ ta bí wọ́n fẹ́ gbowó lọ, wọ́n ṣàbá mọ́tò wọn jẹ́, ọ̀rọ̀ yẹn ó le gan. Wọn wá lè wá sí, èmi ṣáà ń pè wọ́n lọ́jọ́, wọ́n bọ̀ lọ́jọ́ yẹn. Àti yàrá bàbá pé wọn ṣáà lè gbé kọ́ mi mọ́. Èmi kẹ̀ gẹ́gẹ́ bí olórin, mo ti understand pé nǹkan kan máa ṣẹlẹ̀ ni because ah, wọn ṣáà lè wá sí show yẹn. Àwọn tó ń ṣe nǹkan, ah, wọ́n ṣàbẹ̀ sí ń para, àwọn kan ń pariwo ẹ́, but God so kind, mi ń gbowó lọ́wọ́ wọn, mo gba account number wọn, send owó sí mi. So àwọn ni àwọn máa gbọ́ wọn padà ní àwọn àgbọ̀ àáfà tó ṣe nǹkan gangan kò worry. Ó ní bàbá pé má worry, mo ní ẹni yóò ṣe yàn bẹ́ẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ ni o. But ìkan náà yan wa tó jó lórin Islam lóbìnrin, ó ní láti máa rúná sí i pé ẹ gbowó yín lọ́wọ́ ẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, ṣe máa ń disappoint àwọn èèyàn, gbowó owó mọ́ fẹ́fẹ́ wá ni. Ẹ sà, èmi dẹ̀ mú ẹni yẹn. Èmi ò lè sọ fá Arẹwà pé ẹni báyìí ló sọ báyìí, but Alájà Arẹwà bí pé ó yẹ kémi lè guide àwọn pé ah, àwọn ò lè ṣe bẹ́ẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ṣé you understand? Ọ̀rọ̀ yẹn dùn Arẹwà gan. Wọ́n bí pé bóyá èmi lèmi sọ pé kí wọ́n gba owó àwọn lọ́wọ́ àwọn.
owó
Ah, but èmi ò ṣe é sọ fún wọn pé èmi kọ́. Mo ṣáà ló fi jẹ́ pé èmi àti Alhaji Saoty, bóyá mo sọ pé nǹkan kan yẹn ó jẹ́ ká kọ́kọ́ fẹ́ ní kíní síra ń gbà pé ah, bàbá pẹ́ nìkan gbowó lẹ́nìkan gbó padà lọ́wọ́ mi, kí ilẹ̀ ṣe mi. Èmi fúnra mi ti ṣe show tí mo pe Alhaji Sodiq, Alhaji Labaika Ayélóyún, mo send owó sí Labaika láti Ìlọrin. Alhaji Labaika ò lè wá, bàbá pẹ́ ìyìn lè wá, bàbá ló ṣẹlẹ̀ o, bóò ni mo máa wọrí mi ìgbówó yẹn. Alhaji Labaika gbọ́dọ̀ tí mo sọ yìí mi ì ṣe kó tó wà tó
Ọ̀rẹ́ bí ẹ̀yà tọ̀, mo dúpẹ́ mọ́ ní ẹ̀ o, mi ò fi jẹ́ kan kábàámọ̀ bá ṣe ń bára wa ṣe. Má rojọ́ mi fún èèyàn bí ẹ sọ fún mi tó dùn mọ́ o pọ̀ bá ṣe ń bára wa ṣe. Ẹ ṣe orin kan náà gbà kan tẹ ní kò yẹ ká kọ̀yẹ ẹni.
Kò yẹ ká kọ̀yẹ ẹni, kò yẹ ká kọ̀kọ̀ ẹni. Tá bá lè rántí ìfẹ́ ìpìlẹ̀, kò yẹ ká kọ̀ra ẹni. Ẹ mo kọrin yẹn gbà yẹn ló tọ́, èmi mo ṣorin yẹn. Mo fi ṣe, mo fi pẹ̀tù torí mo rí pé ńgbà yẹn every Saturday, Sunday la máa ń lọ show, I play wedding, I play wedding. Wọ́n máa di bí Thursday, Wednesday, customary court ìfẹ́ kọ́ mi mọ́. Ẹ bá tú wa ká, ẹ bá ka pépà, ẹnìkan kọ̀kọ́, ẹnìkan máa bá kí ló ń ṣẹlẹ̀, kò yẹ ká kọ́ra wa, kò yẹ ká ṣe. Mo ṣàforí yẹn.
Lẹ wá sọ pé kò yẹ ká kọra
Kò yẹ ká kọra ẹni, kò yẹ ká kọkọ ẹni, kò yẹ ká kọra ẹni, kò yẹ ká kọkọ ẹni. Tá bá lè rántí ìfẹ́ ìpìlẹ̀, kò yẹ ká kọra ẹni.
Alhaji Munirudeen Bàbá Ọpẹ́ ní àlejò wa, ọ̀kan lára àwọn olórin mùsùlùmí tí ẹ̀ ń gbádùn káàkiri àgbáyé. Wọ́n wà lórí TikTok náà, orí social media, Audiomack. Orin kan náà wà tẹ́ tún ṣe, Ọlọ́run dákun gbàdúrà mi o.
Oníkẹ́pẹ́ ẹ ó wá jẹ́ pé wa o, bí mo jí lóru àdúrà ní òwúrọ̀ kùtù àdúrà ní ó bá dalẹ̀ máa ṣàdúrà gan.
Ọlọ́run dákun ṣàánú mi, kọ́tà mi máa jẹ́ ọ̀rọ̀ lára mi, kí làlá kọrí ṣàdúrà fún ṣótán.
Ẹ bá mi
ṣàmì ọ̀rọ̀ pé kí làlá kọrí ṣàdúrà.
Ikú òjijì
jíjí ò ní kan mí o, agbára ìfowókòtò kiri má fò mí o.
Ikú ọmọ Ikú aya má jẹ́ ń gbọ́
òmí ò fẹ́. èmi mọ́ gbìn bí iṣu. Ọ̀tá mi máa jẹ ọ̀rọ̀ lára mi ìwé kí làlá kọrí ṣàdúrà fún.
Ṣẹ́ni tá a bá ń sọ nípa àwọn olórin mùsùlùmí tó ń kọrin tó ní ìjìnlẹ̀ nínú, ẹ lọ search, ẹ lọ wo dáadáa o, Bàbá Ọpẹ́. Ẹ lọ wò wọ́n lórí TikTok, Bàbá Ọpẹ́ one, lórí ẹ máa download orin wọn lórí Audiomack. Wọ́n máa sọ telephone number wọn sìn. Ẹ fẹ́ ṣe any event àbẹ fẹ́ ṣe birthday tẹ́ ń fún olórin mùsùlùmí tó máa fún yín láwọn ọ̀pọ̀lọpọ̀ orin tá à ń lò lórí program wa náà ló ń bá a ṣe. Látòrí Katsina ló ń ṣàdúrà Bàbá Ọpẹ́ mi fún gbogbo olólùfẹ́ tó ń ṣàtìlẹ́yìn fún ẹ ò màmá ní owó tí a mi, ẹ ò màmá ní fọlá pìtàn Àádùn tán ní ṣúgà ń dẹ́kọ̀.
láéláé. Ọlọ́run jọ̀rọ̀ yóò dùn
dọ́jà, má fẹ́ kún yọrí ìdùnnú yìí, má fẹ́ kún yọrí gbogbo ohun tí ẹ fà láàfíà kójọ, máa jẹ́ kó wọn tàtẹ́kúntẹ́kún sóníjàlá lè wá lékèrà mi, máa jẹ́ fìnira gbogbo olólùfẹ́. Àṣẹ mọ ẹ ti ṣiṣẹ́ gan fún wa. Ìgbà kan náà la tún bọ́ sí ṣúgà. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì yẹn. Orí kì í gbé ẹjọ́rẹ́ máa ṣe ń jò òkè òkè lọ́wọ́ afúnni máa ń gbé olórin ẹ̀dá ọ̀dẹ ọlọ́run ní kánú wò pé kó tán ẹ̀ náà pé kó pọ̀ o, ìbò àṣírí tán ọlọ́run ní. Gbogbo olóore pátá àti gbogbo ọlọ́rẹ̀, gbogbo ẹlẹ́yinjú àánú o, kò ní tán lọ́wọ́ yín o, ẹ ò ní dòlò ohun àná o, ẹ ò ní dọ́lọ́ làánà o. Àtúbọ̀ máa pọ̀ sí tòjò tẹrun ilé alákàn kí n gbẹ pàpàràràràrà. Katsina-T, Katsina-T. Ìgbà tó yá tún ṣe àtúwàṣẹ́kù àmì ò fẹ́yìn olólùfẹ́ wa. Katsina-T Sugar ló ṣàdúrà káyìn má ṣe káwọ́ náà. Àtúwàṣẹ́kù àmì ò àtúwàṣẹ́kù àmì ò fẹ́yìn olólùfẹ́ wa. Katsina-T Sugar ló ṣàdúrà kẹ́yìn má ṣe káwọ́ náà.
Olólùfẹ́
Katsina-T káàkiri àgbáyé, ẹ̀yin tọ́lọ́run kan tẹ́ ò kọ́ wípé ò ní di iṣẹ́, ẹ ò ní síìkì, ẹ ò ní sláàkì, ọ̀nà rírí ṣe yìí ṣe yàn nídúró aláwòmọ̀ àmì, ẹ ò ní wo owó tí o àtò àṣẹkù. So iṣẹ́ yẹn ó pọ̀. Bàbá Ọpẹ́ is a very good composer. Ẹ fẹ́ ṣe birthday, ẹ wá fẹ́ kán package orin fún yín gbogbo ẹ̀, ẹ fẹ́ ṣe party náà, ẹ fẹ́ kán ó pé o, ó pé, ó pé, ó pé. Ẹ fáwọn èèyàn ní tẹlifóònù nọ́mbà yín, WhatsApp nọ́mbà yín báyìí sá.
Telephone number mi ni 08032875146.
Lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, 08032875146.
Nọ́mbà tẹ́lẹ̀ pé Bàbá Ọpẹ́ sí nìyẹn. Lórí TikTok ńkọ́?
Lórí TikTok, wọ́n ní Bàbá Ọpẹ́, Bàbá Ọpẹ́ one.
Bàbá Ọpẹ́ one.
Alhaji Sulaiman Nurudeen.
Audiomack.
Bàbá Ọpẹ́ one music.
Bàbá Ọpẹ́ lórí YouTube ńkọ́?
Bàbá Ọpẹ́ one music.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube wọn náà, wọ́n ń drop àwọn iṣẹ́ wọn tó pọ̀ tó pọ̀ síbẹ̀ ń sìn. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin olólùfẹ́ Katsina Sugar. Thank you very much. Thanks so much for joining us again today. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.